Ṣètánì rọjí. Bismillahi rahman rahim. Ṣá àlàáfíà ni mo bá yín, ẹ̀yin tèmi. Èyí tí mo wá ṣe yìí pápápá ni. Èèyàn kan ló sọ wípé báwo wọ́n ṣe ń wẹ ritual bath, especially tí ọkọ àti ìyàwó tó bá ṣẹ̀ṣẹ̀ bára wọn nìkan papọ̀. Ṣé ẹ mọ̀ pé ritual bath là ń pè ní gúúsù? So that is gúúsù jannaba. Ó nìyẹn, gúúsù jannaba. So ó ní báwo wọ́n ṣe ń wẹ̀, ó wà very important because tí o bá wẹ̀, that means o wà purify nìyẹn. O ò ní lè kírun, o ò ní lè ka Àlùkùránì, o ò ní lè gbàwẹ̀ gan pàápàá. So o ní láti wẹ̀ lẹ́yìn ìgbà tí ìwọ àtọkọ rẹ bá ṣe tán, especially nígbà àwẹ̀ yìí báyìí sìn yìí. So yẹ tí ẹ bá ní nǹkan papọ̀ kó tó di pé ẹ jẹ sahur, túláàsì ni kó wẹ̀ jánábà kó tó jẹun, àbí lẹ́yìn ìgbà tó bá jẹun tán, èyí tó bá ti wà convenient fún ẹ, àbí lálẹ́ tẹ́ bá ṣe tán. It is very very important. It is very very important, as important as salat. No gusu, no salat. Yes, no any ibada. O ní láti purify rẹ̀ láti ṣe ìbádà rẹ̀. So lálàkọ́kọ́ náà, kọ́kọ́ determine kibla, that is ibo lẹ mọ́ face tẹ́ bá ń kírun. Ibi tẹ́ ẹ̀ ń face tẹ́ bá ń kírun yẹn, ibẹ̀ ló wà á face tó bá wà nínú balùwẹ̀ tẹ́ bá fẹ́ ṣe ritual bath yìí. Wàá kọ́kọ́ bẹ̀rẹ̀ ní orúkọ Ọlọ́run, kó sọ wípé Bismillahi Rahman Rahim. Meanwhile, ó wà convenient láti bomi sínú àgé tó fi ń kírun. Àgé tó fi ń kírun yẹn ti tó. Wàá ní Bismillahi Rahman Rahim. Wàá wá ṣe intention. Intention yẹn, o lè ṣe lórúkọ, o lè ṣe nínú ní èdè rẹ. Kò sí èdè tọ́lọ́run ò gbọ́. Wàá ní, "Ọlọ́run, mo dàníyàn láti wẹ gúúsù jannaba. Ọlọ́run, mo dàníyàn láti wẹ ìwẹ̀ jannaba nítorí àti tẹ̀síwájú nínú ìbádà mi. Kí Ọlọ́run aláwùrábí kó gbà bẹ́ẹ̀ fún mi." Wàá wá fọwọ́ rẹ dáadáa. Ọwọ́ rẹ méjèèjì, wàá fọ̀ dáadáa. Tó bá fọ̀ dáadáa, ibi èékánná yẹn, wàá yọ gbogbo ìdọ̀tí tó wà níbẹ̀. Wàá wá fọ abẹ́ rẹ. Yes, wàá fọ abẹ́ rẹ. Àwọn obìnrin ní láti fọ abẹ́ wọn dáadáa. Wàá wá fọ abẹ́ yín. Tó bá fọ abẹ́ tán, wàá wá ṣe àlùwàlá. Àlùwàlá yìí tí wọ́n máa ń ṣe lẹ́ẹ̀, kò wá ní jẹ́ lẹ́ẹ̀kẹ́, kò wá ní jẹ́ mẹ́ta mẹ́ta mọ́. Ṣé pé a máa ń ṣe fọwọ́ mẹ́ta, ẹnu mẹ́ta, imú mẹ́ta, ó máa wá jẹ́ Ọyọ kọ̀ọ̀kan this time around. Ó máa wá jẹ́ Ọyọ kọ̀ọ̀kan. Tó bá wá ṣe yẹn tán, wàá wá dìde nàró. Tó bá dìde nàró tán, wàá wá fọ orí rẹ. Wàá fọ orí rẹ, wàá jẹ́ kó omi wọnú orí dáadáa. Ìdí tí attachment ò fi wà allowed ní Ìsìlámù líle. Wàá wá fọ ọrùn yẹn dáadáa. Tó bá fọ ọrùn yẹn dáadáa tó mọ́ ṣáká tọkàn rẹ balẹ̀ sí, wàá wá fọ ọrùn rẹ. Wàá wá fọ ọrùn rẹ. Tó bá fọ ọrùn rẹ tán, wàá wá fọ one side of the body. Wàá wá bẹ̀rẹ̀ pẹ̀lú right hand side. That is, o mọ̀ pé wàá pín ara rẹ sí méjì nìyẹn. That's left, right and left. Wàá wá kọ́kọ́ fọ ti right. Wàá wá bẹ̀rẹ̀ láti bí wájú orí. Wàá fọwọ́ fọ bí inú etí, níbi around ibi ojú, níbi imú, wàá fọ ibi abíyá one side, gbogbo abẹ́ ọyàn wàá fọ délẹ̀, ibi awẹ́ ìdí Ọyọ kan wàá fọ délẹ̀. Má fọwọ́ síbi abẹ́ rẹ mọ́. Tí bó ti fọ yẹn lẹ́ẹ̀kan, má jẹ́ kọ́wọ́ rẹ kan bí abẹ́ rẹ mọ́. Tó bá ti fọ yẹn tó ti wà okay, wàá wá bọ́ sí the left hand side. Bó ṣe fọ right hand side náà ni wàá ṣe fọ left hand side. Inú ihò etí, ibi imú, àárín ibi ojú line, ibi ọrùn, àbí o ti fọ bí ọrùn, sorry. Wàá dé bí abíyá, awẹ́ ìdí Ọyọ kan yẹn náà, gbogbo àárín èékánná ní toes, àwọn toes. Túláàsì ni kó mọ́wọ́ sí gbogbo ẹ̀, kó rub gbogbo bẹ̀. Gbogbo ibi tó bá ní wrinkle, túláàsì ni kó fọwọ́ síbẹ̀, kó omi dé gbogbo everywhere bẹ́yẹn. Tó bá wá ṣe yẹn tán, wàá ṣẹ̀ṣẹ̀ wá da omi sí orí ẹ. Omi yẹn sì máa ṣẹ́kù, wàá make sure pé ó lò ó débi kó máa tó ẹ. Wàá ṣẹ̀ṣẹ̀ wá bomi sí gbogbo ara rẹ bẹ́yẹn. Wàá wá ṣe normal, wàá wá fomi sí ẹnu báyìí tí wọ́n ṣe yẹn pé Ashhadu alla ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abdahu wa rasuluhu. Ṣé ẹ fahimta? Ashhadu alla ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abdahu wa rasuluhu. Ìwọ tó o bá rántí àti ṣe, tó tètè mọ̀ bọ́n ṣe ń ṣe, simply ó ní pé I testify that there is no God but Allah and that Muhammad is his messenger. So bí wàá o ti parí nìyẹn, lọ tẹ̀síwájú, wàá continue ìbádà rẹ̀. So this is On Point by Two, using my words to help others. Rabana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azabannar. Bye for now.